Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkìtì eléyìí tó fìdí kalẹ̀ sí Adó-Èkìtì ti ní kí Olùkáyọ̀dé Dayọ̀ tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ààbò ara ẹni láàbò ìlú NSCDC tẹ́lẹ̀ rí lọ́ọ́ rèé lo ìyókù ọjọ́ ayé rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀. Olùkáyọ̀dé Dayọ̀, ọmọ ọdún 39, 39 years, ni wọ́n wọ́ tuurutu lọ sí iwájú adájọ́ Lẹ́kan Ọlátàwúrà ní ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2022 lórí ẹ̀sùn kan ṣoṣo, ẹ̀sùn ìfipábánilòpọ̀. Ìwé ẹ̀sùn rẹ̀ ló kà báyìí wípé ìwọ Olùkáyọ̀dé Dayọ̀, ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2021 ní ìlú Adó-Èkìtì ni ó fi ipá bá ọmọdébìnrin ọmọ ọdún 13 lò pọ̀, eléyìí tí ó tako òfin ẹ̀tọ́ ọmọdé ti ọdún 2012 ìpínlẹ̀ Èkìtì. Nínú àkọsílẹ̀ tí ọmọdébìnrin náà kọ ní àgọ́ ọlọ́pàá ni ó wí pé òun ń gbé pẹ̀lú ìyá àgbà nígbà tí wọ́n rán òun lọ sílé láti lọ́ọ́ gbé ọ̀gẹ̀dẹ̀ àti obì wá ní ojú ọ̀nà. Nígbà tí òun ń lọ ní olùjẹ́jọ́ náà Olùkẹ́ dá òun lọ́nà pẹ̀lú ọ̀kadà tí ó sì sọ ọ̀gẹ̀dẹ̀ àti obì tí òun rù sórí kalẹ̀. Bẹ́ẹ̀ ni ó gbé òun lọ sí ilé àkọ́kù kan tí ó sì fi ipá bá òun lò pọ̀. Pẹ̀lú gbogbo ariwo tí òun pa ló já sí pàbó, àfìgbà tí ẹnìkan tí ó ń kọjá lọ tó gbọ́ ohùn òun, bí ó ṣe rí tí ẹni náà ń bọ̀ ni ó fẹsẹ̀ fẹ́ ẹ, tí arákùnrin náà sì mú òun lọ sọ́dọ̀ ìyá àgbà láti ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀ sí òun fún wọn. Láti lè fìdí ẹjọ́ náà múlẹ̀, ẹlẹ́rìí mẹ́fà ní olùfisùn rẹ̀ nílé-ẹjọ́ Julius Ajíbáre mú wá sí ilé-ẹjọ́ pẹ̀lú àwòrán ọmọdébìnrin náà àti èsì àyẹ̀wò iléèwòsàn gẹ́gẹ́ bíi ẹ̀rí. Agbẹnusọ fún olùjẹ́jọ́ Olúwaṣeun Oyèbánjí ṣàlàyé tirẹ̀ wípé ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kí adájọ́ wo oníbàárà òun ṣe láàánú láì sí ẹlẹ́rìí kankan. Adájọ́ Lẹ́kan Ọlátàwúrà ní pẹ̀lú gbogbo atótónu àwọn agbẹjọ́rò méjèèjì àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí tó fi hàn wípé ìwọ Olùkáyọ̀dé Dayọ̀ fi ipá bá ọmọdébìnrin ọmọ ọdún 13 lò pọ̀ ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2021, ilé-ẹjọ́ yìí pa á láṣẹ wípé kí o lọ́ọ́ rèé lo ìyókù ayé rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Adájọ́ Abiola Sọládòye ti ilé-ẹjọ́ ẹ̀ṣẹ̀ ìbálòpọ̀ àti fàákájàá inú ilé eléyìí tí ó wà ní Ìkẹjà, ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ajé àná ti rán bàbá àgbàlagbà kan David Jackson lẹ́wọ̀n gbére lórí ẹ̀sùn wípé ó ṣe àṣemáṣe pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 7 tí ó jẹ́ ọmọ alájọgbé rẹ̀. Adájọ́ ní kí bàbá ẹni ọdún 72, 72 years náà tí ó jẹ́ ọdẹ àdúgbò lọ́ọ́ rèé lo ìyókù ọjọ́ ayé rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn tí ó rí i wípé ó jẹ̀bi ẹ̀sùn ìṣekúṣe pẹ̀lú ọmọdé eléyìí tí wọ́n fi kàn án láì sí àní-àní. Gẹ́gẹ́ bí ọmọdébìnrin náà ṣe sọ, ẹ̀gbọ́n ọmọdébìnrin náà ọkùnrin ló rán an níṣẹ́ lọ́jọ́ náà. Nígbà tí ó ń kọjá lọ, ó ní òun kí olùjẹ́jọ́ náà Jackson tí ó sì wọ́ òun wọ inú yàrá. Òun pariwo àmọ́ ó fi handkerchief bo òun lẹ́nu tí ó sì ṣe ìṣekúṣe pẹ̀lú òun. Ẹlẹ́rìí kejì tí olùfisùn mú wá sí ilé-ẹjọ́ ní olùkọ́ ọmọdébìnrin náà tí ó ṣàlàyé pé ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ni ó sọ fún òun bí ọmọdébìnrin náà ṣe ń ṣe àti pé bó ṣe ń rìn ó yàtọ̀ sí bó ṣe ń rìn tẹ́lẹ̀, tí òun sì pè é láti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Nígbà tí ọmọdébìnrin náà ṣàlàyé ìrora tí ó ní lójú ara àti bí ẹnìkan ṣe ṣe é níṣekúṣe. Agbẹnusọ fún ìjọba ìpínlẹ̀ tó jẹ́ olùfisùn arábìnrin Abímbọ́lá Abọ́ládé ní olùjẹ́jọ́ ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2022 ní Oyèdélé Close, Òjòdú, agbègbè Berger, ìpínlẹ̀ Èkó. Adájọ́ Abiola Sọládòye ní lẹ́yìn atótónu ẹ̀yìn agbẹjọ́rò gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí níwájú ilé-ẹjọ́ yìí, ilé-ẹjọ́ yìí rí i pé ìwọ Jackson tí ó jẹ́ aṣọ́gbà gateman ní stíríìtì tí ọmọdébìnrin náà ń gbé jẹ̀bi ẹ̀sùn ìṣekúṣe pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 7. Nítorí ìdí èyí, ilé-ẹjọ́ yìí jù ọ́ sí ẹ̀wọ̀n gbére. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò ti rọ́wọ́ tó ọmọ ọdún 22 kan, Sakariyau Muhammad, lórí ẹ̀sùn wípé ó jí ọmọ ọdún 2.5 gbé, Amina, Tí ó sì béèrè owó ìtúsílẹ̀ mílíọ̀nù 2 owó náírà lọ́wọ́ àwọn òbí ọmọ náà. Wọ́n sì ti rí Amina gbà padà lọ́wọ́ ajínigbé náà. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò, Abdullahi Haruna Kiyawa ṣe sọ, ó ní ní ọjọ́ 4 oṣù keje ọdún tá a wà yìí ní déédé aago 4 ìrọ̀lẹ́ ní rìpọ́ọ̀tù kan wá láti ọ̀dọ̀ olùgbé Sabuwa nílùú Kánò pé òun gba ìpè kan láti ọ̀dọ̀ ẹni tí òun kò mọ̀ tí ó ní òun ti jí ọmọ òun o, ìyẹn ọmọ ọdún 2.5 tí ó jẹ́ Amina, tí ó sì ń béèrè fún mílíọ̀nù 2 owó náírà fún ìtúsílẹ̀ ọmọ náà. Ìdí nìyí tí alámòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò, CP Salman Dogo Garba, kó àwọn ikọ̀ tí ó ń tọpinpin àwọn ajínigbé eléyìí tí CP Aliyu Muhammad Awwal léwájú fún wípé ọmọdébìnrin náà gbọ́dọ̀ jẹ́ àwárí láàrin wákàtí 24 kí ọwọ́ sì tó afurasí náà. Lójú ẹsẹ̀ ni àwọn ikọ̀ náà kàn sójú iṣẹ́ pẹ̀lú àjọṣepọ̀ àwọn ikọ̀ tí ọ̀rọ̀ náà kàn, eléyìí tí ó yọrí sí rírọ́wọ́tó afurasí náà, Sakaria Muhammad, ní ọjọ́ 5 oṣù keje. Afurasí náà tí ó jẹ́ alájọgbé pẹ̀lú ọmọdébìnrin náà jẹ́wọ́ wípé òun nìkan ni òun ṣe ẹ̀ṣẹ̀ náà, tí ó sì mú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ síbi tí ó fi ọmọ náà pamọ́ sí. Wọ́n gbé ọmọdébìnrin náà lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti ṣe àyẹ̀wò fún un, tí wọ́n sì rí i pé ara rẹ̀ le dáadáa, ó sì ti lọ sílé rẹ̀.
Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yẹn. Ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní dí. Ire o.